Aláròye máa wí o.
Ó ti wáá dójú ẹ̀ báyìí. Ṣé ẹ ti gbọ́ ohun táwọn agbébọn tún ṣe ní Kwara? Nígbà tí wọ́n ṣì wà nínú ọ̀fọ̀ èèyàn rẹpẹtẹ táwọn afẹ̀míṣòfò pa níjọba ìbílẹ̀ Kaiama nípínlẹ̀ Kwara, àwọn agbébọn ti tún kọjá lọ sílùú Koro níjọba ìbílẹ̀ Èkìtì nípínlẹ̀ Kwara láti lọ́ọ́ ṣiṣẹ́ ibi ọwọ́ wọn. Bó tilẹ̀ jẹ́ wípé kò tí ì sí àkójọ iye èèyàn tí wọ́n ṣe léṣe, àwọn nǹkan tí wọ́n bàjẹ́ àti iye èèyàn tí wọ́n jí gbé, àwọn olubi ẹ̀dá yìí kò ṣàì gbẹ̀mí èèyàn kan kí wọ́n tóó fìlú náà sílẹ̀. Ìlú Koro tí kò jìnnà púpọ̀ sílùú Ẹ̀gbẹ́ tó wà níjọba ìbílẹ̀ Yàgbà West nípínlẹ̀ Kogi ní gbogbo ìlú àtàwọn alámúlétì wọn ti wà nínú ìpayà báyìí nígbà táwọn míín ti bẹ́sẹ̀ wọn sọ̀rọ̀ nítorí ohun tó ṣẹlẹ̀ yìí. Iléeṣẹ́ ètò ààbò kò tí ì fi àtẹ̀jáde kankan síta lórí ìṣẹ̀lẹ̀ yìí, kò sì sẹ́ni tó láyà láti sọ bí gbogbo ìṣẹ̀lẹ̀ náà ṣe lọ látàrí jìnnìjìnnì tí ìṣẹ̀lẹ̀ náà dá sílẹ̀. Ká rántí pé níjọba ìbílẹ̀ Èkìtì yìí kan náà, nílùú Eruku ni wọ́n ti pààyàn tí wọ́n sì jí èèyàn rẹpẹtẹ lọ nínú ṣọ́ọ̀ṣì CAC lọ́dún tó kọjá. Láìpẹ́ yìí rárá, láàrin ọjọ́ Ìṣẹ́gun Tusidee sí ọjọ́ kẹta Ọjọ́rùú Wednesday ọjọ́ kẹrin oṣù yìí ni àwọn ọ̀dájú afẹ̀míṣòfò kan lọ́ọ́ sọ̀rọ̀ lábúlé méjì kan níjọba ìbílẹ̀ Kaiama nípínlẹ̀ Kwara, ìyẹn abúlé Wòrò àti Nuku, níbi tí wọ́n ti pààyàn rẹpẹtẹ. Àwọn ikọ̀ jàǹdùkú tí wọn kò mọ̀ bóyá Boko Haram ni tàbí ọmọ ìyá rẹ̀ nìyí ni wọ́n gbẹ̀mí èèyàn tó lé ní 160, wọ́n ṣe àwọn èèyàn tó lé ní 50 léṣe. Lẹ́yìn náà ni wọ́n jí àwọn bíi 38 gbé wọgbó lọ. Yàtọ̀ sí gbogbo aburú yìí, ọ̀pọ̀lọpọ̀ ilé, ṣọ́ọ̀bù títí tó fi kan ààfin olórí ìlú náà ni wọ́n jó níná. Ọ̀pọ̀lọpọ̀ ìdílé ló ṣe bẹ́ẹ̀ túká nítorí àwọn tí orí kó yọ kò dúró nítòsí rárá. Inú ìpayà ńlá làwọn ará ìpínlẹ̀ náà wà báyìí nítorí kò sẹ́ni tó mọ ìlú tàbí agbègbè tí àwọn oníṣẹ́ ibi náà yóò tún dojú kọ. Mọ́nísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ yìí fún ìkànnì Aláròye Online TV.